Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àlàáfíà Ọlọ́run Ọba kó máa bá wa gbé. Quick message, quick tip ni mo fẹ́ fún our ladies. Ẹni tó ń lọ́lé ọkọ ni tàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn ló ní message because mo gba àwọn message yẹn. Mo wá ní ká treat ẹ̀ papọ̀. Èyí tó bá jọra bẹ́ẹ̀ yẹn, ká kó papọ̀, ká treat ẹ̀ papọ̀. Bọ̀bẹ́ bá ṣe wo fídíò yìí, ẹ try láti like ẹ, kẹ́ dẹ̀ subscribe, torí tẹ bá ṣe subscribe, any other one tí n bá ti ṣe, tó bá ṣe ń wọrí Facebook, tẹ bá ti subscribe, ẹ máa máa rí notification wípé another new one ti débẹ̀. Lórí topic tá fẹ́ treat, àwọn ladies ń béèrè wípé why tó fi jẹ́ wípé nǹkan táwọn expect nílé ọkọ kọ́ làwọn bá ń bẹ̀ lẹ́yìn honeymoon, lẹ́yìn ìgbéyàwó àwọn, nǹkan táwọn expect kọ́ làwọn bá. Ó ti wá ń tèèyàn bíi méjì mẹ́ta tó ń sọ the same statement yìí, but ojú wo la fẹ́ fi wò yẹn? Torí wípé bá ṣe wà ní boyfriend and girlfriend, a rò pé bóyá bẹ́ẹ̀ ló ṣe máa máa rí lọ. Bẹ́ẹ̀ kọ́. Ìgbà tí ọkọ ẹ tó ti fẹ́ ẹ, ó ti ní àwọn àìmọye responsibility tóun náà fẹ́ máa gbé ń sìn. Bóyá nígbà yẹn, bóyá òun náà ìwà ń lè ìyá ẹ̀ ni. Bóyá nígbà yẹn, bóyá òun náà ìwà ń lè ìyá ẹ̀, bóyá o sì ń rí àwọn pocket money díẹ̀díẹ̀ gbà lọ́wọ́ àwọn daddy àti mummy. But nísìnyẹn ẹ ti jọ wá jọ di one team. Ẹ fẹ́ jọ show ìfẹ́ yìí, ẹ fẹ́ jọ ṣe one love. Báwo la ṣe fẹ́ ṣe, sister mi? Bá ṣe fẹ́ ṣe ojú wípé ká gbéra, ká gbọ́kàn, ká gbé gbogbo ara wa lọ́lọ́run ní Allah subhanahu wa ta'ala. Òun ló lè bá wa darí ìgbéyàwó wa. Kí ló dẹ̀ lè bá wa ṣe ni pé àdúrà ni, bíkọ́ bá ṣe ń lọ náà lèṣù náà ti bá wa fa báàgì. Ọ̀nà tá a wá nígbà kí èṣù wá rí àyè jókòó nínú ilé yẹn, ọwọ́ èmi àti ẹ ló wà. Kí ló dẹ̀ lè ṣe fún wa? Àdúrà ló lè ṣe, because tí wọ́n bá ti lack nínú àdúrà, tọ́kọ ẹ bá ti lack nínú àdúrà, ó yá, wá sọ fún mi, báwo nínú ilé yẹn ṣe fẹ́ rí? But tó bá jẹ́ ni tó ń gbàdúrà, kókàn jẹ́ Súrátù Fátíà nìkan ló mọ̀ ni. Gbogbo gbogbo nǹkan ní Súrátù Fátíà ló ń wò. Tó bá dẹ̀ tún mú another one náà, má sùn àsùn wọra, má sùn àsùn para, má sùn tómi ẹnu máa dà lẹ́nu ẹ tó ti wò pé bóyá o ti gbòrùka, kò sí nǹkan téèyàn ọkàn lè ṣe fún ẹ mọ́. No, ilé ayé ò rí bẹ́ẹ̀, ilé ọkọ ò rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ilé ẹ̀kọ́, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Kí ilé ọkọ kó má máa jẹ́ ilé ẹ̀kọ́ fún wa mọ́. Ìwọ fúnra rẹ o ní ìdá ti kọ́ra ẹ. Ẹ̀kọ́ tí àwọn ìyá àti bàbá ẹ̀ tán kọ́, tán ti kọ́ ẹ, bóyá ọmọ 20 years ní ẹ tó ti gbé ní 20 years lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀, ìwà tó fẹ́ wù ń sìn, ìwà wu ìwà yẹn nínú ilé ọkọ ẹ̀. Má jẹ́ kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ tó wá máa kọ́ ẹ, má jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ ìgbà tó fẹ́ jí, má sọ fún ẹ ìgbà tó máa dìde, ìgbà tó fẹ́ ṣoúnjẹ. Àwọn ẹ̀kọ́ tó ti gbà láti ilé yẹn sí yín ló fẹ́ lò. Òun ni love tí wọ́n expect yẹn, bó ṣe lè continue nìyẹn. Kò ń ṣe pé bóyá gbà tọ́kọ ẹ ń lọ bí iṣẹ́ ń ṣe òtí ẹ̀ mọ̀ gbà tọ́kọ kúrò nílé tó fi lọ síbi iṣẹ́ gan, ó sì ń sùn lọ́wọ́. Ó dẹ̀ expect pé kífẹ́ yẹn kó continue, ó expect pé nǹkan tó ń ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kó ì máa ṣe. But tí wọ́n náà bá nice, tó dẹ̀ wà nínú àdúrà, òun gan fúnra rẹ̀ gan, tó bá wá jẹ́ni tó tú ti ara ẹ níbẹ̀rù Ọlọ́run, kò sígbà tẹ̀ ní enjoy ara yín, kò sígbà tí ò ní gbé ẹ lọ fún weekend dinner, kò sígbà tẹ̀ ní lọ, tẹ̀ ní jọ lọ sí, tẹ̀ ní jọ fọwọ́ kọ́ra yín jáde, because ìwọ ti hùwà tó dáa. Nǹkan tó ń expect látọwọ́ ẹ̀, ó ti rí. Ó tún wá fi àdúrà sílẹ̀, because ẹni àti Quran àti tesbih tán, tesbih tán fún ẹ ìgbà tán ń ṣe, tán ń gbé ẹ níyàwó, ibo ló fi sí? Ṣé kò ń ṣe pé o fi sábẹ́ bed? Ṣé kò ń ṣe pé àwọn eku ti fẹ́ jẹ ẹ ní tán fún ẹ gan-an, ti fẹ́ jẹ tán? Ó ní kó fi lọ ṣe àdúrà ni. Àdúrà ló lágbára lórí ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run náà dẹ̀ sọ bí ká pe òun, ó lóun á dá wa lóhùn. Ó ní ká kanlẹ̀kùn, ó lóun, ó ní òun á ṣí. Ó ní ká béèrè, ó lóun máa fún wa. Torí ẹ má gbójúlé pásítọ̀, má gbójúlé àáfà, má gbójúlé ìyá ẹ gan. Ìwọ fúnra rẹ gbójúlé Ọlọ́run ẹ. Ọlọ́run ò kí ń jẹ́ èèyàn lájẹsẹ́ bíi tàwọn èèyàn. Èèyàn ló máa ń jẹra wọn lẹ́yìn ẹsẹ̀. Tó bá gbójú lọ́lọ́run, Ọlọ́run ò ní dójú àdúrà tiẹ̀. By the time tí wọn náà bá jẹ́ ẹni tó ń gba àdúrà ní gbogbo ìgbà, Ọlọ́run lè lò ẹ́ through tiẹ̀ náà kí ọkọ ẹ náà kó wá tó wá yí padà. But tẹ́yìn méjèèjì tẹ́ bá fi àdúrà sílẹ̀, ó yá, wá sọ fún mi, kí ló máa jókòó nínú ilé yẹn? Èṣù ò ní ráyè nínú ilé wa, sister mi. Èṣù ò ní ráyè nínú ilé wa, sister mi.
Ìwọ ló lè hùwà yìí. Wọ́n ní ọmọ tó bá ṣípá, òun ló mọ̀ wípé wọ́n fẹ́ gbé òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, especially àwọn ladies ayé ìsìn ní tá à ń lọgun wípé computer age, computer age, Ọlọ́run má jẹ́ kó ba lé ayé wa jẹ́. Àti gbójú lórùka, àìmọye tó ń lò ra òrùka lọ́jà. Òrùka is nothing. Kò sí nǹkan tó òrùka fẹ́ ṣe nínú life ẹ. Òrùka kan wà bíi fashion lòrùka wà fún. Ìwọ fúnra rẹ ló fẹ́ hùwà òrùka ẹ̀. Òun láti hùwà tó dáa, òun láti súnmọ́ Ọlọ́run, òun láti jẹ́ kó Ọlọ́run jẹ́rìí agbára nínú ìgbésí ayé ẹ̀. Báwo lọ́lọ́run ṣe fẹ́ jẹ́rìí agbára nínú ìgbésí ayé ẹ̀? Ipasẹ̀ àdúrà ni, ipasẹ̀ àdúrà ni, because tó o bá gbàdúrà, tọkọ ò bá gbàdúrà, kò sígbà tíjà ò ní ṣẹlẹ̀. Tíjà ò bá wá látọ̀dọ̀ rẹ̀, ó lè wá láti ìdílé ọkọ, ó lè wá láti ìdílé, ó lè wá látọ̀dọ̀ neighbor, ó lè wá láti ọ́fíìsì ọkọ, ó lè wá láti ọ́fíìsì ẹ. Àwọn nǹkan tí ò tó nǹkan lè dá gbèsè, ó lè dá gbèsè ayé èèyàn rú, ó lè dá marriage rú. Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé à notice, tá a kàn fojú wò wípé nǹkan kékeré ni, whereas tí ò ń ṣe nǹkan kékeré. My dear sister, a need àti take note gbogbo orú àwọn nǹkan báyìí. Àdúrà ṣe pàtàkì, ó ṣe kókó gan. By the time tó bá ti jẹ́ aládùúrà, by the time tó bá ń bínú, àdúrà yẹn máa máa sọ fún ẹ wípé kó calm down. Èèyàn ní ìdá ti sọ fún ẹ. Ìgbà tí ọkọ ẹ bá ń bínú, ìwọ gan máa mọ̀ wípé o ní ìdá ti ṣe sùúrù, because ó ti wà, spirit Ọlọ́run ti wà nínú ẹ. O ò fọ̀rọ̀ Ọlọ́run ṣeré, o ò parun jẹ́, òun kírun ẹ déédéé, o tún yan náfìlà, ó fi gbogbo ògbà ń ké pọ̀ Ọlọ́run. Kò ń ṣe pé o kàn wà lórí WhatsApp tàbó wà lórí chat, o kàn ń ṣe tayé, o dẹ̀ fẹ́ kí nǹkan tó rí nínú honeymoon, nǹkan tó rí nígbà tó ń ṣe girlfriend and boyfriend, o fẹ́ kó máa continue lọ́bẹ̀. No, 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 capital no, sister mi. A ní ìdá tí take note ti gbogbo orú àwọn nǹkan báyìí. Àwọn nǹkan tá a bá take note yẹn, òun ló máa jẹ́ ká rádùn, òun ló máa jẹ́ ká ráyọ̀. A mọ̀ pé àwọn ọkùnrin ọ̀hún ṣe the same thing, bẹ́ẹ̀ náà làwọn obìnrin náà ṣe the same thing, but àwọn obìnrin, a ní ìdí iṣẹ́ rẹpẹtẹ láti ṣe tá a máa lè fi múlé wa ró, tá a máa lè fi ráyọ̀ nínú ilé wa. My dear sister, mo rò pé a ti fúnra wa ní a little bit tip ní ọjọ́ tí èní. Èyí tó bá tún kù, màá tún máa release ẹ̀ sínú another video. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ subscribe. By the time tẹ́ bá subscribe, ẹ lè máa wo new new one tí bá release sórí YouTube. Àdúrà mi àti yín àgbà, ojú òní tiwa, ilé wa ò ní dàrú, èṣù ò ní ráyè jókòó nínú ilé wa. Ibi tó ti ń dùn, Allahu subhanahu wa ta'ala kò ní jẹ́ kó kan. Gbogbo etí tó ń gbọ́ mi, aburú ò ní wọlé tọ̀ wá wá. Torí ẹ̀, sister mi, tẹ́ bá ṣe ń wò, ẹ like, kẹ́ dẹ̀ subscribe. Salamu alaikum warahmatulahi wabarakatuh.